You're watching World TV. Kindly subscribe to our YouTube channel for more videos. Click on the subscribe button and the bell beside it. This will notify you once we drop a new video. Thank you.
Ẹ bá kẹjọ sùn kábíyèsí ọ̀sán. Ìwọ kan náà, àyíkú tí wọ́n rà nípa àìkẹrẹ tí wọ́n rà nípa òye làkó. Ẹni bá mú tí wọ́n rà nípa ẹ̀yẹ kúrò fún ẹ̀kọ́ náà kúrò wọ́n. Ìwọ kan náà, ṣúlọ̀ ní àlàáfíà òjò pa àṣẹ ọmọ.
Wá sí wà tó tẹ̀ tẹ́ni, wà tó wá dúró ti yẹ ní ṣoṣo. Ó ṣe mọ́ bí iná fi wọ̀ ọmọ ẹ̀ṣá. Ọmọ alájà ìbílẹ̀ kẹ́lẹ́ yìí sátúmí mọ̀dínà. Ó ṣe mo dúpẹ́ mọ́ dínà. Ọmọ alájà mọ́ sí ìlú mi. Títí mọ́ bí iná fi.
Thanks for watching this video. Please don't forget to click on the subscribe button. Kindly comment and share. We drop new videos daily. Thank you.